Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, àwọn olólùfẹ́ ẹgbẹ́ ọ̀hún ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Ìjẹ̀bú ní Ààtàn, níbi tí olú ilé ẹgbẹ́ náà wà, ni wọ́n ti gbàlejò àwọn alátìlẹyìn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ ọ̀hún nínú pọ̀pọ̀ṣìnṣìn. Ẹni tí ó jẹ́ adíje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Ògùn, Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, àti àwọn aṣáájú ẹgbẹ́ náà nígbà tí wọ́n ń béèrè fún àtìlẹ́yìn àwọn olùdìbò nínú ìdìbò tí ó ń bọ̀ lọ́dún 2023 ṣe ìlérí wípé ẹgbẹ́ náà yóò mú àyípadà rere bá ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn bí wọ́n bá lè fún àwọn ní ààyè láti sìn wọ́n. Lẹ́yìn náà ni àwọn ikọ̀ ìpolongo ọ̀hún ṣe àbẹ̀wò sí ààfin àwọn ọba aláyé ní agbègbè ìjọba ìbílẹ̀ náà fún ìwúre. Ṣáájú ni àwọn tí ó ṣe agbátẹrù ẹgbẹ́ òṣèlú náà ní àwọn agbègbè ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ wọn ní olú iléeṣẹ́ ẹgbẹ́ náà tó wà ní Àgbẹ̀lọba ní Abẹ́òkúta pẹ̀lú ẹ̀bẹ̀ fún wọn wípé kí wọ́n jáde lọ kí wọ́n lọ polongo ẹgbẹ́ náà sọ́kàn àwọn ènìyàn láti lè jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ ẹgbẹ́ náà kí wọ́n sì lè dìbò.